Tó ti yẹn sìn, nǹkan tó fà á tí èmi kò lè fún ẹ ní pé àti mo bá wọn sọ wọ́n ní kó fún ara ẹ̀ wá, pẹ̀lú pé ó lè fún ara ẹ̀ wá bẹ́ẹ̀ kó máa gbọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn, kò ṣe pé kí n kọ ilé jáde fún ẹ. Ṣorí ti alákọ̀ọ́kọ́ yẹn, ẹ̀ẹ̀mejì ní lójúmọ́, àárọ̀, alẹ́. Ìkejì yẹn, ẹ̀ẹ̀kan lójúmọ́ ni. Ohun kẹta yẹn, ẹ̀ẹ̀mẹ́ta ní lójúmọ́, àárọ̀, ọ̀sán, alẹ́. Tó bá rò dáadáa, wọn náà wàá rí result.
Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ pọ̀ jù, ṣùgbọ́n ìṣòro mi ti pọ̀ ju gbogbo èyí tó kà sílẹ̀ fún mi lọ yìí. Àmọ́ bí ìṣòro náà ṣe wá ga tó, èèyàn kan péré ló lè ṣe.
Táyé náà kà ló bá.
Ìwọ ni.
Ìwọ nìkan ń dùn mọ́ orógé sùfé òrẹ́lẹ̀ nọ́rùn Mr. Tẹ̀lábò Máyà dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́ ọ̀rọ̀ ń bẹ́lẹ̀ ṣùgbọ́n ṣá ohun tí ń dùn á máa pani, ohun tí ń dùn á máa pani, rọra o. Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀ sí mírèlè àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀ kí ni kò níyàwó ṣe èrò dọ́gba bí a bá o èrò máa jọra wọn. Gbàràn mi ń ṣe bẹ́ẹ̀ ó dẹlẹ́rù, ajínigbẹ́ ń dáyà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, imú ẹlẹ́dẹ̀ ń wọgbà àti sọ oníhun dìtẹ̀ ni ẹni mu mílíkì òṣìyèrè apágolo ní sínwín ẹ ò wá rójú ayé, ẹ ò wá rójú ayé. Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀ sí mírèlè àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀ kí ni kò níyàwó ṣe èrò dọ́gba bí a bá o èrò máa jọra wọn. Kò jọ ní kò jọ ní ó ń dò yìí yìí ní ká ó ti wá jẹ́ báwo lọ̀rọ̀ yìí ṣe rí bẹ́ẹ̀ kò ṣe ṣìnà kò ṣe nàbí ó ṣe wá.
Ah, ó pọ̀ jù, ó ṣe gan-an ni o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan kí nǹkan tí wọn náà bá tọrọ lọ́wọ́ Ọlọ́run ló máa máa ṣe fún ẹ o. Ó ṣe gan-an ni. In fact, látìgbà tí mo ti marry, èmi àtọkọ mi á gbádùn báyìí rí bí irú ìgbádùn tèmi àti ẹjọ́ gbádùn lé nìyí. In fact, wo pọ̀ jù, ó tọ́jú mi, I'm so grateful, ó ṣe gan-an ni.
Má dúpẹ́, àdúpẹ́ ara ẹni. Sórí o ò lè béèrè nǹkan lọ́wọ́ mi kí ni mi ò ṣe fún ẹ. Inú Ọlọ́run kò ní dùn sí. Torí wọ́n kà nínú Báíbù pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ, tọ́jú ẹ̀.
Ah, kí n má pariwo tọ́jú mi, àwọn tọ́jú mi, tọ́jú mi. Irú tọ́jú báyìí làwọn máa máa rí látẹ̀lé ìlú.
Àmín. Gbogbo ìgbà tó bá ti ń fẹ́ tọ́jú, kàn sí mi. Torí a ti sọ́nà pé kànkùn a ó ṣe wá kiri, ìwọ ò rí béèrè a ó fi fún.
Ẹ pọ̀ jù ló lè ṣe é.
Mo lè fi fún ẹ. Èèyàn gbọ́dọ̀ máa kúnu láyé. O tó ń pa àwọn èèyàn kú nìyẹn. Wọ́n kúnu jù.
Àbí ká sáré tọ́jú ara wa lẹ́ǹkan sí.
Tó bá ló yọ yá.
Pọ̀jù, wà á tọ́jú mi kú ni.
Nípa yóò nípa yẹn lù yìí. Màláíkà tí ń bẹ ní ìsáàjì òrùn òun náà kàn yí sí àì ọlọ́sùn tiẹ̀. Wọ́n ṣàánú wa o. Ṣẹ́gun kọ́ ẹ̀ Ṣẹ́gun. Ojú mi mú Ṣẹ́gun. Bóò ni? Ṣẹ́gun. Àwọn òpè tó ojú mi ò rí rẹ̀ ni ń bò lóde.
Mo ti dé láti last week, sir.
Ọ̀ sì yọjú sí mi. Yọ ọjà ní pẹ̀lẹ́ ọmọ ayé ilẹ̀ èèyàn ni ọ àwọn èèyàn rèé o sọmọ ni.
Girlfriend mi ni sir, tí máa ń sọ fún yẹn sir. Kódà ìyàwó tí mo fẹ́ fẹ́ gan pàápàá ni sir.
Tọ́mọ sọ pé love.
Mo dẹ̀ like ẹ̀ gan gidi ni o. Ah.
Gan gidi. Pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Wo uncle mi ti máa ń sọ̀rọ̀ ẹ̀fẹ́ yẹn rè o.
Are you serious?
Yeah.
Yeah, ẹ káàsán sir. Mi dẹ̀ mọ̀ pé àwọn ni, in fact, ó sì máa ń tọ́jú mi gan. He's so nice to me.
Ah.
Yeah.
Kódà lẹ́yìn pé mo náìsì sí, mo tún lọ́dọ̀ bàjásà náà sí. Ọláǹṣeré Ọlọ́run pẹ̀lẹ́, ikú gbádùn ẹ gẹ̀lẹ́ gẹ̀lẹ́ ṣẹ́gẹ́ṣẹ́gẹ́. Ṣẹ́gun ṣẹ́gun kò sí wàhálà lọ́kọ̀ padà.
Ó já lọ jàre.
Gẹ̀lẹ́ ṣẹ́gẹ́. Ṣẹ́gun, ẹ wo kìíní olórí burúkú yìí tí ọ̀rọ̀ ara gbárùn sí, yóò máa wo hàn gbígbà kánú ọ̀bá sọ pẹ́náìtì nù. Òun ló dúró bí ìgbò bí òpó náà tí wọ́n já wáyé orí ẹ̀ yìí, wọ́n á tẹ̀lé lé ṣáìfì kiri. Hey, mo dáràn ẹbí mi, irọ́ kì í sojú mi ń sọ lọ́la o. Ṣẹ́gun sọmọ olórí burúkú yìí, ọmọ táyé ẹ̀ ti bàjẹ́ pé gbogbo igi láàrò ni, kò sí iye igi tí wọ́n lè tònú àdòtán fún nǹkan àlejò náà fi ń ṣe. Ẹ bá lọ kíyàn lé irú wọn ni wọ́n fà lé lọ́wọ́ pé tọ̀ àlè nǹkan àlejò yín rèé o.
Nice one. Bídèmí, kí ló ní o fẹ́ sọ fún mi tẹ́lẹ̀ náà?
Ẹ nǹkan ọdún ni kò ń ṣe nǹkan aburú. Take a guess.
O fẹ́ ra plane.
Very funny. Plane kọ́, ship ni.
Ah, but ó yẹ kó mọ̀ kí mi wọ́n yẹn guess jàre.
Anyway, mo fẹ́ sọ fún ẹ ní pé mo ti lóyún.
Ah, ìyá bàbá dà?
Ah, ah, ṣé ìyàwó lè máa ń fi mo lóyún ṣeré ni? I mean it. Àárọ̀ yìí tí mo dọ́dọ̀ doctor ni doctor confirm ẹ̀ fún mi pé I'm 6 weeks gone.
6 weeks. This is this. Go, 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 go. So I'm going to be a daddy.
Yeah.
Ṣé bó ṣe wà bẹ́ẹ̀, ọmọkùnrin ni? Ọkùnrin because ọkùnrin ló ṣe síbẹ̀, ọkùnrin làdá.
Let's not talk about that. Let's talk about the baby.
Okay. Ní báyìí, ẹ máa wọnú ilé, máa lọ mú kọ́kọ́rọ́ mi, àjọ jáde. Máa lọ fún ẹ ní nice time. Torí it calls for celebration. Ẹ mo ń bọ̀. Ah, mo ń bọ̀.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Ọ̀dà àsìkò tó dé sí náà dà. Ṣẹ́gun, Ṣẹ́gun, ó fẹ́ sọ ẹbí wa lẹ́nu àbí? Ẹ̀yìn Ṣẹ́gun, kí ló pe ọmọ tí ọba wọlé?
Ìyàwó mi tí mo fẹ́ fẹ́ nìyẹn sir, mo dẹ̀ nífẹ̀ẹ́ gan ni sir.
Sórí ọ̀ burú, sọ ìyá wèrè tó o ṣe mú bí ẹnu àgé, ọmọ tí wọ́n fẹ́ fẹ́ nu mọ̀ ń bọ̀ sọ̀rọ̀ náà wọ́n kéré sójú yọ̀ọ́ bá lójú àbúrò orí ẹ̀ burú ni. Sórí ọmọ tí ó tẹ̀lé wọlé bọ́ọ̀lù ṣe pé.
Girlfriend ìyàwó mi tí mo fẹ́ fẹ́ nìyẹn, mo dẹ̀ nífẹ̀ẹ́ gan sir.
Olórí burúkú ni ọ́, olójú òfin ríran. Ìwọ fẹ́ ní SIP, ọmọ tó jẹ́ pé nínú ọgbà yìí president nínú aṣẹ́wó ibi ni wọ́n ti ń wá gbé tí wọ́n ti ń register. Mò ń gbowó lọ́wọ́ gbogbo ní ìmọ̀kùnrin mọ́ wọ́n mọ̀ 1,000 gbogbo gíláàrò lórí tí tó mú wọlé o. Ìwọ wá pé ọfẹ́ lè record kán ní wọ́n lọ́kọ́ lè SIF inú ẹbí wa. Ọ ní SIF, NFA, CNA, ó ní Association of VICP.
Daddy, èmi fẹ́ fẹ́ o, mo nífẹ̀ẹ́ gan ni, òun ni dẹ̀ máa fẹ́ o, mo nífẹ̀ẹ́ o.
Wo bí máa bàbá bẹ́ẹ̀ ńlé tí mo bá sọ fún wípé nǹkan báyìí ni mo fẹ́ bá bẹ́ẹ̀ ò tó bẹ́ẹ̀ bó ti jẹ́gbọ́n mi tó kọ́kọ́rọ̀ sí mi lẹ́nu. Ṣé èmi ni mò ń bọ̀ sọ̀rọ̀ ló ń fi ẹnu fìrì ọ́ parun? Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ọ́ parun.
Uncle, èèyàn tí ń fẹ́ fẹ́ ni, mo nífẹ̀ẹ́ gan, ìyàwó mi ni, òun dẹ̀ ni máa fẹ́ o.
Àfẹ́ tí n bá kú, tí mo bá kú ló kú o. Mo má sì ti kú òǹbí sábà yìí lónìí, mo bọ̀ lẹ́yìn n bá bàbá bẹ̀ tí ọba mi yé tí a bá ní kéèyàn má rìn, tá a bá ń bọ́mọ wí, tá a bá wí tí ń warùn kì ọ́ parun nù.
Daddy, mi ò lè pa àwọn èèyàn tí máa fẹ́ yẹn, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe tí bẹ́ẹ̀ wáyé.
Ẹ tí wọ́n fẹ́ nù, ẹ tí wọ́n fẹ́ nù, àbí ẹ tí wọ́n fẹ́ nù ọ̀dà.
Inú ilé yẹn ò ní gba ẹ̀mí ẹ lónìí. Olórí púpọ̀ lẹ́yìn náà yọ gbọ́rùn mi. Mẹ́wàá ní kó wá tọ́ kí ní ààrẹ sí àárín ẹbí sẹ́bí wa lóye kó wá dà fún yóò rí. Kò tẹ̀ ní ìdẹ̀kẹ́ jókòó olórí burúkú ń wọ́ lọ.
Ẹ́ olóyún fún mi? Má bá mi sọ yẹn o, má bá mi ṣeré kéré rárá ni. Ó ṣe máa lóyún fún mi náà. Má gbé yẹn wá o, èmi ò fẹ́ ọmọ fìwà jọ ni kò fojú jọ ni o, mi ì fẹ́ rárá ni.
Ó dé fara burúkú balẹ̀. Lóòótọ́ ni mo lóyún, ṣùgbọ́n ọkọ ni bàbá ọmọ. Ah, Wuyì ni mo lóyún fún. Ọkọ mi ló lóyún. Èmi náà ò ní fẹ́ gbé ọmọ ọlọ́rọ̀ dé fún olóró dé mi.
Ọkọ mi ṣe balẹ̀ ní ṣe àmì padà kó àtọmọ.
Mo kàn ní kí n sọ fún ẹni gẹ́gẹ́ bá ṣe jọ wà.
Ó yé mi, yé mi. Àmọ́ èyí ṣe láàrin mi àti ẹ̀sìn, mo mọ̀ pé ó máa gbà sí díẹ̀ nìyẹn. O ti lóyún sìn, bẹ́ẹ̀ dandan kéré yẹn náà ṣe kí ni kò tìrì díẹ̀.
Ṣùgbọ́n màá miss ẹ gan ni.
Nínú àwọn yẹn dandan ni dandan. But ọmọ mánìtọ̀kọ ẹ náà ni o, ṣọ́rọ̀ mi yẹ. Ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá. Ipò tó wà gan ò gba kéèyàn mú ẹ girigiri. Tí ó bá ṣe ń gbé wá náà, ẹ kò máa tẹ́ ẹ lọ́rùn ni.
Àbídèmí, ṣàlàfíà ni, pẹ̀lẹ́, ṣé ó ń kick? That's right. Àfún ẹ kò ní wọ̀ láì gbò lágbára Ọlọ́run. Bó bá ṣe ń fi orúnkún ọ̀tún kúnlẹ̀ báyìí, wàá máa fi tòsì dìde ni. Àwa gbọ́hùn ìyá, àgbọ́hùn ọmọ, àgbọ́hùn àwa pàápàá náà, àgbọ́hùn bàbá ẹ̀. Tó bá ṣe ń ṣe ẹ́, ṣó ń gbọ́? Máa sọ̀rọ̀ jáde o, kó máa sọ fọ́kọ ẹ̀. Tọkọ ẹ̀ ò bá dẹ̀ sí around, kó yá tètè gba hospital lọ. Ọlọ́run á sọ ẹ́ láyọ̀. Ó ṣé, my dear. All right, all right. Thank you very much.
Ẹ káàsán sà.
Ah, Èjìdé.
Sà.
Ṣàlàfíà ni.
Adúpẹ́ sà.
Pẹ̀lẹ́. Àwọn ọmọ ẹ̀ ń kọ́? Ṣàlàfíà ni wọ́n wà.
Adúpẹ́ sà.
Àbúrò ẹ̀dẹ̀ ni mo bá sọ̀rọ̀ tán lórí fóònù sí.
Ah, Bídèmí.
Mo sọ fún mo ní bá ṣe ń ṣe sí kó má dákẹ́ o.
Ah, kó má dákẹ́ o. The last time tèmi náà lọ sọ́dọ̀ ẹ̀, mo sọ fún un. Aboyún òun kẹ́ra o. Kílẹ̀ náà ti gbọ́.
Very good, aboyún ò gbọ́dọ̀ kẹ́ra. Gbọ́dọ̀ kẹ́ra àtọ̀. But ṣé wàá sí tí mo rí ẹ báyìí?
Ẹ̀hẹ́n, bọ̀dá mi. Torí ọ̀rọ̀ ilé grandpa wa gan-an ni mo ṣe wá. Wọ́n ní kí wọ́n béèrè báwo ni ká ṣe ṣe sí.
Ṣé bí mo ti ní kí wọ àtàbúrò ẹ̀ kẹ́ lọ yanjú ẹ̀?
Ṣé wàá lè dá nǹkan ṣe lẹ́yìn yìí ni? Ẹ kúkú mọ̀ pé yín náà ni àgbà tó kù fún wa.
Ẹ lóòótọ́ ni, èmi náà mọ̀. Ṣùgbọ́n èmi tí mo ní kẹ́ ṣe, kì í ṣe pé bóyá mò ń bínú àbí bákan. Ẹ lọ ṣe bẹ́ẹ̀ bá ṣe pín sí, Ọlọ́run á fọ àlùbáríkà sí. Ìyá wà. Pẹ̀lẹ́, my dear.
Má jẹ. Pẹ̀lẹ́, báwo ni?
Okay.
Wo ṣe ló ṣe ń ṣe ni kò ṣe máa ṣe o. Máa take it easy. Tó bá ti jẹun tó ń sìn, rọra wọ yàrá lọ kó lọ relax. Tó ti gbọ́, má ṣe wàhálà kankan. Tó gbọ́, má ṣe jẹ́jẹ́ o. Pẹ̀lẹ́.
Mo ti gbọ́, ìwọ náà máa wà pẹ́ kó tó dé o. Mo ṣáà mọ̀ pé èmi nìkan ni mo wà nílé. Tó bá.
Kí ló dé? Kí ló ṣe?
Mo wà okay. Tó bá ti ń bọ̀, kó make sure kó bá mi ra nǹkan bọ̀.
Kò sí wàhálà, kí ló ń ṣe lára fún ẹ? Kí ni ẹ? Kí ló ṣe?
Hey.
Kí ló ṣe? Ó wà okay. Okay.
Kó bá mi ra nǹkan tó.
Àbí kí n ṣé wà okay?
Mi wà okay. Ẹyin mi.
Ẹyin ẹ?
Ẹyin mi. Ẹyin mi.
Kí ni kí n ṣe sí? Ṣé kí n lọ, ṣé ká kú lọ sí hospital? Kí n lọ gbé báàgì ọmọ àbí? Àbí? Ah, ó ti fa mi padà. Ok. Ṣé ká máa lọ? Ṣé ká máa lọ? Take it easy, jọ̀ọ́, lọ, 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 wà ní pẹ̀lẹ́. Easy, easy.
Wọ́n sọ pé kára máa gbèsè kí máa ra gbèsè lé. Má pariwo jù sódà tó kò ní lose energy. Wọ́n ní kó má pariwo jù, máa lose energy. Má pariwo, má pariwo. Ṣùgbọ́n kọ́ sọ pé kó má pariwo. Ọ̀rá. Oh God. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Tí kì í di ẹmú. Báwo? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Tí kì í fi ẹlẹ̀. Kí n tún jẹ. Kí ni kí n ṣe báyìí tó lọ? Rọra. Rọra, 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 rọra. Rọra mi. Rọra gbèsè, rọra gbèsè. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, rọra máa gbèsè. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ìyàwó mi, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, àní pẹ́ débi mọ́tò sí. Mọ́tò náà tẹ̀. Pẹ̀lẹ́ wo. Ah, má jà jókòó mi o. A máa dé ní mọ́tò sí wa jókòó. Pẹ̀lẹ́. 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 Ìfẹ́lẹ̀. Adé ní mọ́tò sí wa. Jẹ́ sáré lọ gbé báàgì. Jẹ́ lọ gbé báàgì. Kí máa lọ, ó dáa, ó dáa, wọlé, wọlé, wọlé gbà. Jẹ́ sáré gbé mọ̀. Ó dáa. Pẹ̀lẹ́ o.
Ètekéte àrékérekè èrò ẹ̀dá, oko mọ́ àmọ́ ní sún wọn lọ. Jàǹbàtà fún jàǹbàrà tá la fọ́jú ń tàn. Nígbà tí ó sùn mi ò mẹ́ni tó rí. Ètè máa rè o, ó gbèrò ìjàmbá dẹ páńpẹ́ ìmọ̀. Báwo la ṣe lukùn ẹjọ́? Ta la ó rò fún, ta ní bá ní gbọ́? Ibi ètè tí wá òye nìkan, Olúwa nìkan ló yé, bàbá lókè nìkan ló yé. Ètekéte àrékérekè èrò ẹ̀dá. Oko mọ́ àmọ́ ní sùn wọn lọ. Jàǹbàtà fún jàǹbàrà tá la fọ́jú tàn yé. Nígbà tí ó sùn ẹ wá gbọ́ mi ò mẹ́ni tó rí. Ìwẹ̀ ẹ̀dá kan gógó, ètè ẹ̀dá burú jù.
Àìgbọ́n bí ẹni tí ń ṣọ́ni, gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni ta ò ṣọ́ Olúwa o. Má jà kó sí páńpẹ́ ayé, má má jà kó sí páńpẹ́ ayé.
Ètekéte, àrékérekè èrò ẹ̀dá.
Ètekéte, Àrékérekè wọn o.
Oko mọ́ àmọ́
ní sùn wọn dẹ́ o.
Jàmbátà fún jàmbára tálàfọ́jú
Jàmbátà jàmbára tálàfọ́jú tán ẹ wá gbọ́.
Nígbà tí ó sùn
Èmi yóò mẹ́ni tó rí. Igi wọ̀rọ̀kọ̀ tí ń dáná rú, àrò wọ̀rọ̀kọ̀ tí ń dọ̀bẹ̀ ẹnu, elétekéte ènìyàn ní ń jẹ́bẹ́, wọ́n lè purọ́ mọ́ níta kò ní.
Ah, ìwọ báwo? Tọ́rọ̀ yẹn fún ipò le gan, ó le gan, ó le gan. Àṣé ẹ̀kọ́ bẹ́ẹ̀ kọ́ ṣe rọ̀ tó yẹn, ó tún le jù ẹ lọ. Níwọ̀n tó yẹ pé mẹ́rin péré ló ṣe, o ti bẹ̀rẹ̀ sí ní máa pariwo àmókè àmókè, ó ti rẹ̀ mí, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. O ti ń lérí, o tún lérí. Ok, no problem. Ká fi gbé sálọ̀ láǹgbà yẹn. Àwọn mi fẹ́ gbọ́ pé mò ń lọ́lé o. Ẹ dàbọ̀, ó dàbọ̀ o.
Ta ló ń bá sọ̀rọ̀?
Mo máa wo ohun tí ọmọ kan tó gbé fún mi ní club jẹta màá ní lọ́dẹ̀ ń sọ pé òun wà síkírì fún òun tó kíní kan.
So fẹ́ máa explain fún mi? Kí ni mo jọ lójú ẹ̀ náà? Ṣáṣẹ́wó ló fi mí pè ní? Kò tẹ̀ sí respect bó ṣe wù kó kéré mọ́ ò ní fún mi.
Má bínú ṣùgbọ́n má bínú jọ.
Má fi Ọlọ́run bẹ̀ mí. Ẹlẹ́dàá ẹ̀ ní kó lọ bẹ̀. Onírànù aṣẹ́wó ọmọ kékeré.
Ìwọ nìkan dùn mọ́. Orógé sùfé òrẹ́lẹ̀ nọ́rùn. Mr. Telabo Maya dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́.
Hey! Hey! Hey!
Kí ni ẹ?
Níbo ni wọ́n ti fi lipstick yí ẹ láṣọ?
Ah, èmi lipstick láṣọ báwo lè débẹ̀?
Ó mọ ibi tó ti rí lipstick. Ó ń bi mí. Níbi tó ti ń ṣàgbèrè kiri ni. Ìwọ náà ti ń ṣèrànù, o ti ń kóbìnrin, o ti ń ṣàgbèrè, o ti ń yan àlè. Wọ́n dẹ̀ sọ fún mi, èmi ni mi gbọ́ o. Ṣùgbọ́n wá jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Máa retí ẹ̀tẹ̀ tó ń dé bá alágbèrè tó ń ṣàgbèrè ló gbèrè ojú ọ̀nà. Ṣó o ti gbọ́?
Kí ló ń sọ yìí? Mi ò mọ bí lipstick ṣe dé aṣọ mi. Aṣọ tí mo bọ́ tí mi ò, ta ló hug mi, mi ò mọ bó ṣe débẹ̀ o.
O ò ní mọ̀. Ọlọ́run ọba mi ò dẹ̀ ní jẹ́ kó mọ̀. Wá jẹ́ kí n sọ fún ẹ, inú ilé ìyá gbóná mọ́ ẹ. Máa fi ẹ lákàlàkà wọ ìwọ ṣàgbèrè wàá gbà.
Wá náà. Báwo ló ṣe? Mo ti rí lipstick. Bàbá fẹ́ délé mi, sórí bẹ́ẹ̀dì.
Daddy, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀yin àgbà ni, wọ́n ní àti kékeré ni èèyàn ti ń pètè àti lọ́lá. Kó tó ṣe bí òwe sá.
Wàá rí mi pa.
Ẹ ṣé sá. Ohun tí èmi wá rò ni pé ìgbà tí AJ ti parí service ẹ̀sìn, èmi rò pé bóyá wedding lèmi rò pé ó yẹ kó tẹ̀lé. Nǹkan tí mo wá rí fún nìyẹn sá.
Ìyẹn náà sì inú wa dùn sí. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ la máa bá yín fẹ́. Tẹ́ bá sọ pé ó yá eégún yín lénìí, ó ti yá ọ̀rẹ́ tiwa náà. Ìyẹn ìkan. Wàá wá ṣe kinní kan fún mi, wàá sọ fún àwọn ẹbí yín kan tètè wá yọjú sí wa. Èmi náà sọ fún ìkọ̀kan tó jẹ́ ẹnu àwọn ẹbí wa tó kù àtolórí ẹbí àbí tí wọ́n wá pàdé yín bí mọ̀ pé lágbára Ọlọ́run dúdùn lọ́sàn oṣù. Ṣé kíákíá ni? Ṣé ọ̀rọ̀ yín ó yéra yín?
Agbára wa yé sá.
Agbára yín ló wá ṣe.
Bẹ́ẹ̀ ni sá.
Ọlọ́run á jẹ́ kẹ́ kalẹ̀. Ojú ò ní tì.
Àmín sà. Ẹ ṣé.
Àbí kí n fún ẹ lóúnjẹ?
Bẹ́ẹ̀ ni a máa jẹun.
Mo ń ṣoúnjẹ lọ́wọ́.
Bàbá. Ah, ibo ni máa yìí lọ? Oh God, máa yìí ti jáde ṣá. Fuck. Hello. Hey, what's up? How you doing? Oh, o ti fine jù. Oh, ṣé inú hostel yìí náà ló ń gbé? God. Come on, you look.
Excuse me.
God, má gbára sá fún mi, ara ò kì í sá fara. Oh, bóyá ò rí èèyàn sọ fún ẹ, mo like shape ẹ. Come on, come on. I love you so.
Excuse me.
Tí boyfriend mi bá ń bọ̀ nǹkan, ó dẹ̀ ń fọwọ́ kàn mí bẹ́ẹ̀, ó ṣe mọ̀ mí for the first time ni now.
Ó, ayé ti kọjá gbogbo orú ká máa ṣẹ̀ṣẹ̀ máa bára wa sọ mo nífẹ̀ẹ́ o nífẹ̀ẹ́ mi straight up straight ṣáà lè jọ máa lọ.
Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́.
Mo ń béèrè ẹ lọ́wọ́.
Gbẹ́nu ṣe sàn pé gbogbo ẹnu àdàdà yẹn kò gbé sókè. Sórí àṣírí ẹ̀ ó ti tú tó gborí burúkú ìranù tó máa ń ṣe nínú hostel wa lélẹ̀.
Wọ́n kí ni ìtumọ̀ eléyìí tí mo ṣe dé bí ń sìn ni mò ń béèrè ẹ lọ́wọ́ ẹni pé ṣé wọ́n mọ̀ ẹ́ o, torí kò sí bàbá gateman tí mo máa béèrè lọ́wọ́ ẹ̀ ń bí. Wọ́n dẹ̀ sọ fún mi pé ó dàbí pé àwọn ọmọ ẹ̀ àbáwọn ọmọ ẹ̀ torí ẹ̀ ló ṣe jáde yẹn àbí kí.
Tó bá ń wá onírú ayé àtúrọ́ tàbí èlùbọ́, ìwọ ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Àgbàyà, aṣẹ́wó, oníṣekúṣe, oníranù, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bọ̀dá Àwìlò, bọ̀dá Àwìlò, ẹ̀yin lé nílẹ̀ ẹ̀yin lánàá bí èkó àpọ̀kọjẹ, ẹnìkan lẹ́wà náà gba iná ó lè mọ yín jù.
Tí ẹ bá gbé ẹnu yín dákẹ́ mẹ́ tí bá súnmọ́ yín máa gbá ojú yín ni. Ṣé mo mọ̀ yín? Ṣé mo mọ̀ yín ní abẹ́ mọ̀ mi? Níbo ni mo ti mọ̀ yín? Kí ni ìtumọ̀ ogun kan tẹ̀sán sí?
Ẹ gbogbo ẹnu ẹ sàn. Aláìnírònú aṣẹ́wó, ṣé lè yóò ti tó ẹni oníranù.
Olójú kòkòrò.
Aṣẹ́wó ni aṣẹ́wó àgbàyà. Ṣé ajá jẹ placenta ẹ ni? Mi ò tiẹ̀ mọ̀. Ìwọ náà ni nínú campus yìí, wàá gbé dúdú wàá gbé pupa, wọ́n ṣépè fún ẹni. Aṣẹ́wó aláìnírònú àgbàyà.
Sórí nǹkan tó cause, sórí àwọn tí wọ́n tó mi, sórí bó ṣe jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi, sórí ìsìn.
Ṣo fẹ́ nà wọ́n ni? No, ṣo fẹ́ nà wọ́n ni? Lọ́nà wọn nà àwílò. Má lọ, má lọ, aṣẹ́wó.
Aṣẹ́wó!
Alert, alert. A text message is coming to your phone in the next 10 seconds. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Alert, alert.
Tàbí. Ah. Kí ni?
Yéé! Wúyì.
Kí ni ẹ?
Ó ti pa mí, ó ti pa mí. Wúyì, àfìgbà tó fúnyàn lóyún, àfìgbà tó bá tèmi jẹ́. Wo message tí ẹni tó lóyún fún ẹ text sí mi. Ìwọ náà gbà kó Gbà kó wọ lọ́wọ́ mi.
Èmi fúnyàn lóyún?
Wúyì. Ah, ah, màrúkọ.
Ìyàwó alára gbígbóná, rọra ṣe o. Ìwọ nìkan kọ́ ló ní ọkọ o, àjọ ni wa ni. Ní báyìí, mo ti lóyún fọ́kọ ẹ o. Tàbá ní kò sùn tó sùn, á yí àga mọ́ ẹ ń dì.
Ṣé o ráyè ẹ lóde báyìí? Ṣé o rí ibi tó fà mí dé báyìí?
Mi ò mọ nǹkan kan pa ilé mi ìfúnyàn lóyún.
Ah, ó dáa, ṣé o fẹ́ sọ fún mi pé o mọ nọ́mbà yẹn?
Mi ò mọ ẹni tó ní nọ́mbà, mi ò mọ̀.
O ò mọ nọ́mbà yẹn? Fún mi ní fóònù ẹ. Fóònù ẹ dà?
Fóònù mi ni.
Eléyìí kọ́, fún mi ní fóònù ẹ kejì.
Mi ì mọ bí mo fi fóònù.
Bá mi wá jáde, bá mi wá jáde, má para mi sí ẹ lọ́rùn o. Ẹ̀hẹ̀, mú lé mi lọ́wọ́. Bá mi. Ah, Wúyì mi ọ̀wọ́n. Kí ló dé tí o wá yọjú sí mi lálẹ́ àná gẹ́gẹ́ bá a ṣe jọ sọ? Mo ti miss ẹ gan o. Ńṣe lọmọ ẹ náà ń ju pásọ̀tún tó ń ju pásọ̀sì nínú mi. Àpẹẹrẹ ní ipò náà fẹ́ rí ẹ. Má pẹ́ kó tó wá yọjú sí wa lénìí o. Wúyì, Wúyì. So ibi tó fẹ́ lọ lálẹ́ àná nìyẹn tó ṣàṣe ránrin pé o gbọ́dọ̀ jáde ńlé.
Bídèmí, Bídèmí, mo lè fi Ọlọ́run ṣẹlẹ́rìí. Mi ò ń ṣe.
Má fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí inú ọ̀rọ̀ ẹ̀, torí èmi àti ẹ̀ la jọ ń sọ̀rọ̀ bí. Wá jẹ́ kí n sọ fún ẹ Wúyì, má fi inú ilé ìgbóná mọ́ ẹ. Tó bá tún bọ́ síta, ìta tún ta ẹ padà wọnú ilé tó ń gbóná mọ́ ẹ. Wàá gbà. Má fi ojú ẹ hàn, má bọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Alẹ́. Àbí irú èèyàn wo lè torí Ọlọ́run tó wá send message sí mi? Try number yẹn.
Kéde máa wo àwọn èèyàn ta mí lólobó. Mo ní láéláé ọkọ mi ò jẹ́ dánwó ẹ̀ wò. Ìgbà míì tó bá jáde báyìí, Òru ló máa wọlé bí ọ̀rọ̀. Àti ẹ̀ ti lè wà ní lálẹ́ ọjọ́ mi kó yarí kó ní dandan àfi kóun tún jáde lálẹ́. Ẹ wo, ó fìyà jẹ mí, fìyà jẹ mí.
Ọlọ́run kúkú ní fìyà jẹ. Ètí ọkùnrin lórí yẹn, ìwà àwọn ọkùnrin òun lórí yẹn. Ọkùnrin wọ́n lè ṣa òkúta wẹ́wẹ́ sínú àpò, wọ́n wá nà ọ̀rọ̀ ẹ̀. Tó bá nà ọ̀rọ̀ ẹ̀ tàwọn náà tí wọ́n máa polongo, ta ni ó rè kúrọ́ o, ta ni ó rè kúrọ́ o. Wo ọ̀rọ̀ ọkùnrin dàbí ẹlẹ́mu tó ń tẹmu, tó ń fi omi lú ògidì ẹmu. Tó bá dẹ̀ máa tún ta èyí tó ti fomi lú yẹn, á ta níye tó ń ta ògidì. Wọ́n gbàgbé pé Olódùmarè wà lókè. Òun ló mọ bó ṣe máa yọ owó omi kúrò nínú àdàmọ̀dì ẹmu ògidì tó ń ta.
Ṣé kálẹ̀ mi wá mọ̀ pé ìwà burúkú tó máa wù sí mi nìyẹn? Ṣé ẹ rò pé màá fẹ́ ni?
Bídèmí, ṣé wọ́n kọ́ ẹ̀ kàn fún yàn lóyún ni? Ọkùnrin míì wà tó yẹ pé kò fún yàn lóyún o, ṣùgbọ́n ìṣesí ẹ̀, ìhùwàsí ẹ̀ ó burú ju àjẹ́ ọ̀tá lọ. Wo ilé ọkọ obìnrin lobìnrin ń gbé o, ó máa padà síbẹ̀ ni. Tó bá torí iṣu jẹpo, wá torí epo jẹṣu. Tó bá tiẹ̀ torí tara ẹ̀, wá torí ti ọmọ ẹ̀ tó wà ń bẹ̀. Padà síbẹ̀ o, ilé ọkọ ọmọbìnrin ibẹ̀ lobìnrin ń gbé. Wá padà síbẹ̀ ni. Ó ti tó sẹ́ẹ̀.
Hello? Mo ṣe kúrò lọ́dọ̀ àǹtí mi náà ni. Màá tó dọ́dọ̀ ẹ̀ sí. Ah, dúró dè mí, jọ̀ọ́ dúró dè mí fún mi 10 minutes. Màá dọ́dọ̀ ẹ̀ sí. Ó ṣé.
Ilé ti dàjèrè, ọ̀dẹ̀dẹ̀ ń gbóná jọ̀njọ̀n. Òrìṣà jẹ́ ń péjì obìnrin òdenu. Ọkọ fẹ́ kò fẹ́, Èdùmàrè ló mọ ohun tẹ́nìkan ò mọ̀. Olúwa nìkan ló yé. Èdùmàrè nìkan ló yé.
Ó dà pé mo mojú ìrìn bì kan.
Mi ò, èmi ò tí ì rojú yín rí o, mo doubt ẹ.
Ẹ̀yin kọ́ ni mo pàdé ní party kan lọ́sẹ̀ tó kọjá?
Ah no, èmi kọ́. For the past 6 months mi lọ sí party kankan.
Bí méjì méjì dẹ̀ lọ́lọ́run máa dáyàn sáyé. Anyway, kẹ́ take care ara yín.
Mo rí ẹ, mo bọ̀, tí ẹ bàjẹ́ lẹ́nu. Òun kì í sí obìnrin, mo rí ẹ, mo rí ẹ, àṣírí ẹ tú. Ibi ló wà lẹ́gbẹ̀ẹ́ títì tó ti ń kì í sí obìnrin, àṣírí ẹ ti tú. Sórí gbogbo alágbèrè tí ò bá ti dáwọ́ àgbèrè àgbèrè dúró, ó ń roko ẹ̀tẹ́ ni, ó dẹ̀ máa tẹ́.
Mi ò mọ̀ rí.
O mọ̀ rí, o mọ̀ rí, lẹ́jọ́ dúró lẹ́ ń kí sí ara yín bí, o ò dẹ̀ mọ̀ rí o.
Bídèmí, mi ò mọ̀ rí.
Ẹ ò ṣe kí ni?
Mi ò.
O tún parọ́, o tún parọ́, ìwọ ò mọ̀ rí, lẹ́dẹ̀ ń kí sára yín, ọ̀ mi lè jèrè ẹ. Dájúdájú mo ti rí pé kò sí nǹkan tí mo fẹ́ jèrè lára ẹ, wàá bá mi bẹ̀ ṣùgbọ́n. Má wọlé o, má wọlé o. Má wọlé o, má jẹ́ rí ẹ lé o. Ìwọ lójú títí àbí lójú títí, ọ̀sẹ̀ kúkú máa sùn. Ìwọ. Má jẹ́ rí ẹ lé o. Má jẹ́ rí ẹ wo bó ṣe ń wò. Ọmọ tí kò pílẹ̀tì lọ, má jẹ́ rí ẹ lé.
Ọ̀rọ̀ wẹ́rí dé, èèwọ̀ ajá ò gbọ́dọ̀ jó bí. Ọ̀rọ̀ ló fa ọ̀rọ̀ tá a bọ́kà nínú ọ̀ka. Ìdí abájọ kò jìnnà, ohun tí ń wù ní là ń fẹ́. Ìdí abájọ ò jìnnà, ohun tí ń wù ní là ń fẹ́ o. Kò jọ ní Òjọ ni ó ń dò yìí yí ní ká. Ó ti wá jẹ́ báwo lọ̀rọ̀ yìí ṣe rí bẹ́ẹ̀. Kò ṣe ṣìnà, kò ṣe nàbí, ó ṣe wá dẹni à ń lóyún fún ọ̀rọ̀ màrẹ́ o. Ẹgbẹ́yẹ̀wò.
Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀. Sinmi rẹ̀lẹ̀ àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀. Kí ni kò ní ìyàwó ṣe? Èrò dọ́gba bí a bá o. Èrò máa jọra wọn.
Ààrẹ já lọ́gbọ́n àsọ̀kalẹ̀ ayọ̀, ṣéwúrẹ́ ò ní gbọ́mọ àgùntàn wò. Ayédìbá mi àyànfọ́ ọmọ sọ fàfàdìyẹ, ó di òkìtì pápá, ọ̀rọ̀ yìí dàndé o.
Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀. Sinmi rẹ̀lẹ̀ àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀. Kí ni kò ní ìyàwó ṣe? Èrò dọ́gba bí a bá o. Èrò máa jọra wọn.
Ẹ bí dẹ́.
Pọ̀jù, báwo ni mo wá rí ẹ fọ́rọ̀ kan ni?
Kó lè máa wò, èmi náà fẹ́ rí ẹ fún ọ̀rọ̀ tó ṣe pàtàkì gan-an. Àmọ́ lọ́sọ̀pọ̀ ló máa kọ́ wá bá mi fún títí ẹ nìyẹn.
Bóyá kí ìwọ sọ tiẹ̀ náà.
No, no, no. Bídèmí, ọkùnrin lèmi, obìnrin ni wọ́n, kọ́kọ́ sọ tiẹ̀.
Pọ̀jù, mo ti kọ ọkọ mi sílẹ̀.
Why?
Ìhùwàsí ẹ̀ ò bá mi lára mu rárá. Àwọn àgbà dẹ̀ máa ń sọ wípé òkèlè gbígbẹ tó kún fún ìrọ̀rùn ó sàn ju wàrà tó kún fún ìyọnu lọ. Pọ̀jù, ìwọ ló kù tí mo fẹ́ fẹ́ báyìí. Ẹ́ o fẹ́ má rí àbí kí ló sọ? Ta ló fẹ́ fẹ́ gan-an? Kí wàá ní kí tèmi ṣe jẹ́?
Kí tèmi ṣe jẹ́ báwo? Bídèmí, kí tèmi jẹ́ báwo kò yé mi sìn. Dúró, ṣé mi àti ẹ ń fẹ́ra ni? A fẹ́ra náà. Ọ̀rọ̀ lásán ni mo jẹ́ sí ẹ, ọ̀rọ̀ ni mo jẹ́ sí ẹ. Ó ní kí n gbà ń gbà òjò kó tún máa pa ìbòdè ṣe bẹ́ẹ̀. So ó ṣe wá fẹ́ do iye ọ̀yá ta kú iye kan ọrùn ṣùlá pàrọ̀ kú sí báyìí sìn. Ẹ́.
Bọ̀ torí tiẹ̀ lèmi ṣe fọkọ mi sílẹ̀ náà.
Torí tèmi kan, torí nǹkan mi ni, nítorí nǹkan mi ni. Look, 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 Bídèmí, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. Period. So nígbà tí wọ́n wed, inú ẹ̀mí ń dùn fún ẹ. Mo ń yọ̀, I was happy. Ó ṣe pé ìfẹ́ settle down sí, inú wa ń bí ẹ, ò ń bínú mi, yes, ò ń bínú mi ni. Look, look, èmi máa settle down. Èyí tó ń ṣe ẹ̀yìn ara lásán ló lá, aláyẹn kò dẹ̀ lè ṣe.
Eléyìí máa ṣe.
Kò ní ṣe. Kò lè ṣe.
Mo ló máa ṣe.
Oníṣẹ́. Ah, kò lè ṣe.
On a text message. On a text message. Text message. Ta ló ń jẹ́ Bídèmí?
Bídèmí kan náà ti máa sọ fún ẹ nìyẹn.
Kò jẹ́ jáwọn, àwọn náà send love text sí ẹ.
Ṣé o ti máa ń dààmú mi tipẹ́? Bóun fẹ́ fẹ́ mi. Mo lè máa jẹ́ kó máa yé wípé mo ti marry, kò sọ́nà mbẹ́. Lórí ọ̀rọ̀ ẹ̀gàn àbí tó síra lójú dánwò.
Àǹtí Bídèmí máa disappoint mi o.
Èmi jẹ́ kó yẹ ṣáà wípé Kò sọ́nà ọ̀nà sí ń bẹ̀, kò sí nǹkan tó jọ.
Ọlọ́run tí ẹni fún wọn ṣe.
Kó lè yẹ náà ni.
Mo ń bọ̀ o.
Káàárọ̀ o.
Káàárọ̀.
Pọ̀jù ńkọ́?
Kò sí nílé, ṣé kò sí?
Tí kí ni fi ṣe?
Tó fi béèrè ẹ̀ ni. Ah, ṣé kò sọ fún ẹ pé òun ti fẹ́yàwó ni? Ó dẹ̀ fi lọ́rùn sílẹ̀. Gbogbo text message jẹ́ kúkú mo rí.
Ẹ̀hẹ́n. Àti kí tún wà ní? Mo ní àti kí tún wà ní? Ó mà kúkú gọ̀ o. Olórí láyà ò dúró síwájú mi, ò ń bá mi sọ̀rọ̀ ṣàkàṣàkà bẹ́ẹ̀ yẹn.
Ta lẹ́yìn?
Ta ni wọ́ gan? Ta ni ẹ́? Ibo ló ti já wá tó lókùn lọ́rùn? Ibo ló ti já wá bí ẹran tí ò ní so? Ẹ́ bó dẹ̀ ṣe wá yẹn ló ṣe máa lọ.
Irọ́ ló pa. Bí wọ́n gangan ṣe wá, òun ló ṣe máa lọ. Gbọ̀kọ̀gbọ̀kọ̀ aṣẹ́wó, fọkọ mi lọ́rùn sílẹ̀. Kí ló dé? Wàhálà wà ń bẹ̀ ni. Ó lóun ò fẹ́ mọ́.
Oh, ẹnu ẹ̀ lájọ wà yẹn. Èmi àti ẹ ti jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, kú bá bá ńlá ẹni tó máa bọ̀ wá dẹ̀ gbà.
Irọ́ ló pa. Ó lè ṣe nada, nothing ló lè ṣe. Tipa ni. Ó dẹ̀ ránṣẹ́ mọ́kàn ọlọ́kọ rẹ̀ fọkọ lọ́kọ sílẹ̀. Ah ah.
Igi wọ̀rọ̀kọ̀ tí ń dáná rú, àrò wọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ ẹnu, elétekéte ènìyàn ní ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lè purọ́ mọ́ ní tako ni, wọ́n lè kó ní síjọ̀gbọ̀n tá ò ní bọ́ ń bẹ̀ láéláé. Olúwa ṣọ́ wa lọ́wọ́ irú
Excuse me, sir.
Yes.
Ẹni tí wọ́n send láti headquarters pé kó wá resume as an accountant today, sir.
wọn.
Wọ́n ní kí wọ́n sọ fún yín.
Ah, it's alright, jẹ́ kó wọlé.
Okay, sir.
Yeah, come in. Sorry, mo ń bọ̀. Okay. So,
Good afternoon, sir.
ìwọ.
Ẹ má bínú, sir.
Kí máa bínú. So, ìwọ náà wọ́n wá pé kó wá replace accountant ní ọ́fíìsì mi.
Ẹ jọ̀ọ́ sir, I can explain. I can explain, sir. Ẹ jọ̀ọ́ sir, I can explain.
Out of my office! Out, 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 out! Jáde kúrò lọ́fíìsì mi! Jáde, jáde ló ṣì.
Sir.
Yọ fáìlì yẹn jáde níbí fún mi. Right now! Ó ní ẹ, máa kó ètò kù lọ.
Yes.
Where is my red biro?
Ó ti jẹ́ lọ lógún o, ó jẹ́ bọ̀ lọ́gbọ̀n. Ó ti jẹ́ lọ lógún o, ó jẹ́ bọ̀ lọ́gbọ̀n. Àkàrà ti tú sẹ́pò, gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò.
Wo ọ̀rẹ́ mi, ibi táyé bá yí dé, òun là ń pè láyédè. Sórí níbi tọ́rọ̀ dé dúró yìí, àfi kó ya lọ jẹ́wọ́. Tí wọn bá tiẹ̀ wá nígbà ẹ̀ síṣẹ́ mọ́, at least ọkàn ẹ̀ á mọ́. Èèyàn tó ràjọ ọdún 3 tí ò tí ì mówó délé, ó sàn ju ẹlẹ́wọ̀n oṣù kan lọ. Wo ọ̀rẹ́ mi, sórí ẹni tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí ò tí ì ra àánú gbà, ó better ẹni tó ń wẹ̀ nínú ẹ̀ṣẹ̀ tó wá ń jayé ọlọ́ba. Lẹ́yìn ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ìdáríjì ló kù. Àánú tó dẹ̀ ń wò yìí, òun làbí gbẹ̀yìn àwọn méjèèjì. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, mo fẹ́ kó lọ jẹ́wọ́ jọ̀ọ́. Mo dẹ̀ nígbàgbọ́ wípé wàá rà àánú gbà. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, má sunkún mọ́. Pẹ̀lẹ́, jọ̀ọ́ lọ jẹ́wọ́. Ó ti tó ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́.
Gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò, àṣírí ti tú o, ẹnu rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, ẹ wojú ayé.
Ẹ jọ̀ọ́ sir, ẹ wo, mo ti ṣetán láti jẹ́wọ́ bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Lóòótọ́ lẹ mọ̀ mí, èmi náà ò dẹ̀ mọ̀ yín rí. Àmọ́ ìyàwó yín ló rán mi níṣẹ́ tí mo jẹ́.
Mi ò mọ̀ wípé ọkọ ni ọkọ tí mo fẹ́ tó ń buni lẹ́sẹ̀ láìrò tẹ́lẹ̀. Ìtàkùn burúkú ni ọkọ tí mo fẹ́ tó ń kọ́ni lẹ́sẹ̀ gbéni ṣubú. Ó ń rẹ́ mi jẹ, kódà ó tún ń rẹ́ mi ta pàápàá. Gbogbo ìwà burúkú tí ò kí ń mú inú obìnrin dùn nílé ọkọ ló máa ń wù fún mi. Wo, Kí ọ̀rọ̀ mi má pọ̀ ju bí orúkọ ọ̀rẹ́ mi pọ̀ jù. Mo fẹ́ ṣètò ìjàmbá kékeré fún un kó ní kálukú lè fi wà láàyè ara ẹ̀.
Ẹ kí ló wá fẹ́ kí èmi ṣe fún ẹ báyìí?
Ó ṣe nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe simple gan. Ẹ gbogbo bó bá ṣe máa jẹ́, ìyẹn wà lọ́wọ́ tèmi. Ṣùgbọ́n ibi tó ti máa ṣẹlẹ̀, àsìkò tó máa ṣẹlẹ̀, máa jẹ́ kó mọ̀. Nǹkan tí mo kàn fẹ́ kó ṣe fún mi ni wípé wàá rìnà pàdé ọkọ mi bí ẹni pé o mọ̀ rí. Wàá máa bá sọ̀rọ̀ títí máa fi dé tòsí ibẹ̀. Tí mo bá ti débẹ̀, wàá ti rí mi. Tó bá ti wá fẹ́ kúrò níwájú ẹ̀, wàá wá bá mi rọra sún wọn, wàá fẹnu kò lẹ́nu, màá wá ka yín mọ́bẹ̀ ló bá tán. And ₦100,000 ni mo ní fún ẹ láti bá mi ṣiṣẹ́ tí ò ní ní lára ẹ̀. Gbà ₦50,000 lélẹ́yìí, you get your balance after. Thank you. Nice doing business with you.
Bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ nìyẹn sà. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Arábìnrin, jẹ́wọ́ ọmọ jàǹbá tí nǹkan tó ṣe lásán yẹn tó fà sí ìgbésí ayé mi.
Kéde máa wo o, èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀. Ìṣòro kékeré kan ló dé sí mi nígbà yẹn tí mo fi jíṣẹ́ kíṣẹ́ láì mọ̀ wípé owó iṣẹ́ burúkú, òróǹro kékeré tí ń bẹran iṣẹ́ ní jẹ́ lọ́la. Ọ̀la náà ló ti wá dé báyìí. Ẹ ṣàánú mi.
Okay. O lè máa lọ, máa pè ẹ́ later.
Sir?
Máa pè ẹ́ sórí aago.
Yeah. Ó dà sir.
Ìjà yóò lè parí láéláé.
Má sọ bẹ́ẹ̀ mọ́ òyì, kò síjà tí Ọlọ́run ọba ò lè parí. Sórí ó kẹjọ́ náà, ó ro ẹjọ́ náà, ó ro gàtàgàtà, ó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹjọ́ náà lórí kò nídìí. Àmọ́ mo jẹ́ kó yé o wípé láyé tá wà ń sìn, gbogbo ẹni tí ọkùnrin bá dìmọ̀ àbí tó dìmọ̀ ọkùnrin, gbogbo wọn kọ́ ni nǹkan pa wọ́n pọ̀ o. Kódà kọ́ máa tẹnu bọra wọn lẹ́nu, kọ́ máa tẹnu bọra wọn lẹ́nu báyìí, kò sí ìta ìtìrì láyé tá wà nù yìí. Ẹ̀bẹ̀ lèmi ṣàfẹ́ bẹ́ẹ̀, kó jọ nítorí tọlọ́run, kó má bínú, fọwọ́ wọnú. Ṣọ́rọ́ ọmọ tó gbé dání yìí, òun ni mo fẹ́ kó ro tiẹ̀, bá mi ro tọmọ yìí mọ́ lára, kó bá ń dáríjì.
Ẹ o, kò sọ̀rọ̀ mbẹ́ o, kò sọ̀rọ̀ mbẹ́ rárá rárá. Torí bẹ́ẹ̀ ṣe ń wo Bídèmí, ó lè pa mí. Tó tọ́ ni, ó lè pa mí. Ẹ tó jẹ́ pé ọ̀rọ̀ tó ń sọ pé èmi àti ẹnìkan kò ń ká mi pẹ̀lú obìnrin, òun àtọmọbìnrin náà wọ́n jọ àjọmọ̀ wọn ni. Bó ṣe wà yìí, ₦100,000 ló fún obìnrin àti ṣàṣemáṣe fún mi.
Ẹ́ ₦100,000 láì ṣe pé a fẹ́ ra ilé ológo.
Bẹ́ẹ̀ni. Òun ló jókòó yẹ bè lọ́wọ́ ẹ̀ tí máa ń purọ́ kó já mi.
Bídèmí, ṣé lóòótọ́ ni nǹkan tí ọkọ ẹ sọ? Ó lè sọ̀rọ̀ ni, dá mi lóhùn.
Kò lè sọ̀rọ̀ ìgbà tí irọ́ ti lọ tó lòdò ti fojú hàn sí, kò lè sọ̀rọ̀. Ẹni àwọ̀ wò ẹ wò kò wá tán síbẹ̀. Níta gbangba ní ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀, ó gba etí èmi, ó gbá mi létí níta gbangba.
Mi ò.
Ẹ wò, ẹ wò, ẹ wò, tí èmi tí mo jókòó tí má fi lè gba Bídèmí padà sílé mi, ilẹ̀ tí má wọ̀ sùn lélẹ̀.
Má wulẹ̀ ṣépè, má ṣépè rárá. Èmi gan mọ̀ pé nǹkan tó tó báyìí ló ṣe. Tí n bá mọ̀ pé nǹkan tó tó yìí ló ṣe ni, mi yà ní tẹ̀lé wà. Èmi kò sí ìdí àbòsí. Ọwọ́ mi rè funfun nẹ́nẹ́ ni.
Àǹtí mi.
Bá mi lé.
Àǹtí mi.
Tó bá tún pè mí, tó bá tún pè mí.
Ẹ̀hẹ́n, kí ló ń dúró ṣe? Jáde kúrò nílé mi. Jáde kúrò nínú ilé mi. Jáde kúrò nílé mi. Jáde nílé mi. Ilé tekete.
Bídèmí, Bídèmí, Ìyẹn ni pé ó dán tó tó yìí wò. Ah ah ah, dúró náà, bolo ti lé kété gan-an. Ṣé lọ́wọ́ ìyá ẹ ni àbí mi tí mo jẹ́ bàbá ẹ̀? Ṣàlàyé kí n gbọ́.
Daddy, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò dé ṣẹjọ́ mi o. Ẹ wo, látijọ́ tí mo ti fẹ́ Wuyì, mi ò gbádùn ẹ̀ látàárọ̀ dalẹ́ kan rí. Kò fi yàwó jẹ mí o, àmọ́ Wuyì ò pé lọ́mọkùnrin. Mo wá rò pé èyí tí màá fi wà nínú ilé ẹ̀ tí màá tún máa ṣàgbèrè tó lè mú kọ́lọ́run bá bínú sí mi, ó better kí n wá ẹni tó máa fẹ́ mi lọ tí màá lè máa jẹ̀gbádùn àṣẹ Ọlọ́run ọba látara ẹ̀. Òun ni mo ṣe wá rò títí títí tí mo fi dá àwọn ọgbọ́n tí mo dá yìí. Àwọn ète tí mo pa ò kéré o.
Ó ti jẹ́ lọ lógún o, ó jẹ́ bọ̀ lọ́gbọ̀n. Ó ti jẹ́ lọ lógún o, ó jẹ́ bọ̀ lọ́gbọ̀n. Àkàrà ti tú sẹ́pò, gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò, àṣírí ti tú o, ẹnu rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, ẹ wojú ayé.
Ah! Kí leléyìí, kí leléyìí nínú ilé yìí?
Ilé ti dá jèrè, ọ̀dẹ̀dẹ̀ ń gbóná jọ̀njọ̀n. Òrìṣà jẹ́ ń péjì obìnrin òde nú. Ọkọ fẹ́ kò fẹ́, Èdùmàrè ló mọ ohun tẹ́nìkan ò mọ̀. Olúwa nìkan ló yé. Èdùmàrè nìkan ló yé. Ètekéte àrékérekè èrò ẹ̀dá. Oko mọ́ àmọ́ ní sùn wọn lọ. Jàǹbàtà fún jàǹbàrà tá la fọ́jú ń tàn. Nígbà tí ó sùn, mi ò mẹ́ni tó rí. Ètè máa rè o, ó gbèrò. Ìjàmbá dẹ páńpẹ́ ìmọ̀, báwo la ṣe lukùn ẹjọ́? Ta la ó rò fún, ta ni ń bá ní gbọ́? Ibi ètè tí wá òye nìkan. Olúwa nìkan ló yé, bàbá lókè nìkan ló yé. Ètekéte àrékérekè èrò ẹ̀dá. Oko mọ́ àmọ́ oko mọ́ àmọ́ ní sùúrù wọn lọ.
Ah, irú message wo rè lórí fóònù yìí? Hey, ojú mi máa rí tó nínú ilé yìí o. Hey, Wúyì!
Olódùmarè o. Bídèmí. Bídèmí. Ó dán tó tó yìí wò.
Bídèmí, ó dán nǹkan tó tó yìí wò.
Ọlọ́run ọba o. Ó dáa. Ọkùnrin tó wá torí ẹ̀ ṣe gbogbo ohun tó ṣe pátápátá, ǹjẹ́ ó padà lọ bá?
Mo padà lọ bá, àmọ́ ó sọ fún mi pé òun ò lè fẹ́ mi torí òun ti níyàwó.
Ṣó tán ẹ? Ṣó tán ẹ? Ó ráyè ẹ lóde báyìí sí. Ẹni tó fẹ́ torí ẹ̀ máa jẹ̀gbádùn àṣẹ Ọlọ́run, ó lóun ti níyàwó. Ẹni tó ń ṣe ìwọ̀nba agbára ẹ̀, òun mẹ́rù ẹ̀, ó kó jáde kúrò nílé ẹ̀. Abọ́dà, ó wá pòfo ọ̀nà méjì. Iwájú dilé agbọ́n, ẹ̀yìn rèé, ó dẹ̀kúnlé àkèké. Dúró, kí ló dé, kí ló dé gan-an tẹ̀yin ọmọ ọ̀sìn tẹ́ ẹ̀ bá tí rẹ ni ṣe yín níṣekúṣe, kẹrẹ́ ni làyín làkulà, ara yín ò ń balẹ̀? Orin táyé dẹ̀ ń kọ kiri ni pé ọmọ ní kókó, ọmọ ní kókó, ó sì ti bímọ ọ̀hún.
Ah, ẹ̀gbọ́n mi, ṣe rí ìtẹ̀sán yẹn, tá bá rò lọ tá rò bọ̀, òótọ́ ni.
Àmọ́ ìtẹ̀sán ń sìn, asọ́rí di ọ̀rọ̀ lásán ni o. Obìnrin, ohun tó ń di ọmọ gangan lobìnrin ń jókòó tì jùlọ. Ọmọ nìkan kọ́ lẹ́rù obìnrin o. Kì í ṣe ọmọ nìkan lẹ́rù obìnrin.
Kí ló wá dákẹ́ fún tó sọ̀rọ̀? Ṣé o rí ibi tí àìsọ̀rọ̀, ṣé o rí ibi tó sún ẹ dé? Ò ń kojú ìṣòro tó tó báyìí, o ò lè sọ fún èmi tí mo jóbi ẹ̀. Àǹtí ẹ tó tún jókòó yìí, o ò tún lè sọ fún. Ṣé bóbìnrin lòun? Bẹ́ẹ̀ sì ni kò sárùn tí ò lóògùn, àfi tí èèyàn bá ti wá òògùn yẹn kàn.
Ẹ wo daddy, ṣé wà ló bá mi bẹ̀ wù yìí? Ẹ wà ló bá mi bẹ̀ kó foríjì mi torí mi ò fẹ́ dálé mọ́ṣú.
Ta ló ń bá wí? Kí mi wá lọ bẹ mu wí? Ọlọ́run má jẹ́. Ẹni tó lè rìnrìn àbùkù ló ti rìnrìn àbùkù yẹn. O ò fẹ́ dálé mọ́ṣú. Wàá dálé màgọ́ wòye lọ́wọ́ tó wà yìí. O ò tí ì dá kan mọ̀. Àkùkọ ìyá fọ́lẹ̀. Ọ̀lẹ́ lómi orí ẹ̀kọ́ ló ń fẹ́ mu. Kẹ̀tẹ̀pẹ̀ tó wà ń di ẹ̀ta lónìí. Dáhùn. Amúpọ̀. Wo, ilé mi kọ́ ló ti máa dálé mọ́ṣú o. Ilé mi kọ́. Ìwọ ò mọ̀ pé gbogbo elétí pátápátá wọn ń jèrè tè nígbẹ̀yìn. Orí tí Ṣàfú Èkó mú wáyé, òun kọ́ ni Ṣàfúrà Àgbàjà mú wáyé. Àyànmọ́ Abọ́yadé ó yàtọ̀ sí Takínrógun. Kò sí nǹkan kan mọ́, kò kàn máa yí lọ, kò máa yí bọ̀ nísìnyí, torí kò sọ́kùnrin tó ń fàjẹkù. Bẹ́ẹ̀ ni, èmi gan tí mo jókòó yìí, mi ń fàjẹkù. Bídèmí, ó ti bọ́.
Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀. Sinmi rẹ̀lẹ̀ àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀. Kí ni kò níyàwó ṣe? Èrò dọ́gba bí àbá o. Èrò máa jọra wọn.
Gbàràn mi ń ṣe bẹ́ẹ̀ ó dẹlẹ́rù, ajínigbẹ́ ń dáyà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, imú ẹlẹ́dẹ̀ ń wọgbà, àti sọ oníhun dìtẹ̀ ni. Ẹni mu mílíkì òṣìere, apágolo lá ní sínwín. Ẹ ò wá rójú ayé, ẹ ò wá rójú ayé.
Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀. Sinmi rẹ̀lẹ̀ àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀. Kí ni kò níyàwó ṣe? Èrò dọ́gba bí àbá o. Èrò máa jọra wọn.
Kò jọ ní, kò jọ ní ó ń dò yìí yí ní ká. Ó ti wá jẹ́ báwo lọ̀rọ̀ yìí ṣe rí bẹ́ẹ̀. Kò ṣe ṣìnà, kò ṣe nàbì, ó ṣe wá dẹni à ń lóyún fún ọ̀rọ̀ màrẹ́ o. Ẹ gbé yẹ̀wò.
Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀. Sinmi rẹ̀lẹ̀ àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀. Kí ni kò níyàwó ṣe? Èrò dọ́gba bí àbá o. Èrò máa jọra wọn.
Ààrẹ já lọ́gbọ́n, àsọ̀kalẹ̀ ayọ̀, ṣéwúrẹ́ ò ní gbọ́mọ àgùntàn wò. Ayédìbá mi, àyànfọ́ ọmọ sọ fàfàdìyẹ. Ó di òkìtì pápá, ọ̀rọ̀ yìí dàndé o.
Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀. Sinmi rẹ̀lẹ̀ àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀. Kí ni kò níyàwó ṣe? Èrò dọ́gba bí àbá o. Èrò máa jọra wọn.
Ìrònú ò máa jọra wọn. Ìyá ń ronú, ọmọ ń roka. Ìrònú onídìrí kò papọ̀ mọ́ ti fárífárí. A ó ti sọ̀rọ̀ yìí sí o, a ó ti sọ̀rọ̀ yìí sí.
Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀.
Ìlú gángan ohun tó yẹ nìkan.
Sinmi rẹ̀lẹ̀ àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀. Kí ni kò níyàwó ṣe?
Kí ni kò níyàwó ṣe
Èrò dọ́gba bí àbá o. Èrò máa jọra wọn. Ìlú gángan màláyé o, ohun tó yẹ nìkan lẹ́nìkan ò mọ̀. Sinmi rẹ̀lẹ̀ àná tó gbẹ̀wù ẹ̀tù wọ̀. Kí ni kò níyàwó ṣe? Èrò dọ́gba bí àbá o. Èrò máa jọra wọn.
Gbàràn mi ń ṣe bẹ́ẹ̀ ó dẹlẹ́rù, ajínigbẹ́ ń dáyà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, imú ẹlẹ́dẹ̀ ń wọgbà, àti sọ oníhun dìtẹ̀ ni. Ẹni mu mílíkì òṣìere, apágolo lá ní sínwín. Ẹ ò wá rójú ayé, ẹ ò wá rójú ayé.
Ìlú